Nílé ayé kò máa sóhun tó rẹwà bí ìfẹ́, kárẹ́nì kejì ẹni bí ọkàn ẹni, nífẹ̀ẹ́ fi ń ladùn, ní fi ń lóyin. Ó Lábísí o. Gbéra nílẹ̀ odi ìdè pírí lólógóńtà. Aládé orí rẹ̀ ló gbé mi dé gbàgede. Àbáyọ̀mí Adébọ̀gún. Ọládùúkẹ́ gbéra nílẹ̀ odi ìdè. Wọ́n bá mi kí aya mi. Olólùfẹ́ mi. Èyí fún jọ̀wọ́ mi. Ìbàdí àrán. Amọ́lẹ́sẹ̀ bí alárí lọ Lábísí mi. Ó ní ìfẹ́ ayé mi ni. Ìyá àwọn máa mi ni. Ó ní lónìí nígbéyàwó àwọn pọ́dún 25 nílé ayé. Ọdún 25 kì í ṣe kéré mi o. Ìfẹ́ yín ò ní túká lágbára Olódùmarè. Ọládùúkẹ́ bá mi kí àyà mi dáadáa. Ó ní bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kóhun mọ̀ gbọ́ nílé. Ọjọ́ rírí jẹ, ó lè mi àtọ́lábísí mi ni. Ọjọ́ àìrí jẹ, ọjọ́ kẹ́rẹ́pẹ́ bí sùn ló pọ̀. Olóòkú tọ́jú òun. Aya rere lọ́lábísí jẹ́ lọ́dẹ mi. Bó ti ń fẹ́ mi lójú ní fẹ́ mi nímú. Aya bí rẹ̀ sọ wọ́n lóde. Ọlábísí lágbára ọlọ́wọ́n ọba. Ikú òjijì onípa ọ́. Ayé òkú nílé òkú onídìí ẹrú rẹ̀. Oúnjẹ ọmọ ajiná fún ọjẹ. Mọ́mọ́ Lámídé, mọ́mọ́ Mọ́túnrọ́lá. Mọ́mọ́ Káyọ̀dé. Lágbára Olódùmarè. Kò sí bó o bá ti pẹ́ nílé ayé tó wá tọkọ rẹ̀. Ẹ ní mọ̀ sàré ọmọ. Ó wá dìde àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ìbàdàn májàmájà tí kára àwájú lẹ́rú. Ìbàdàn bá nìrìn àìrán ní lọ sógun. Ìjà gbọ́rọ̀ láàrùn Ìbàdàn. Ìbàdàn kúrè. Níbi ò lè gbẹ̀jàre olóhùn àrólú owó tó níta náà kálukú lójọ yẹ lójú. Wọ́n máa gbọ́ sásá ogun tí ò ní sá. Wọ́n máa gbọ́ yàyà ní ogun tí ò níyà. Omi ẹlẹ́yẹ lẹ́ni tẹ̀rú tọmọ láyé pọ́nmú. Ọlábísí mọ̀ ń gbọ́kì àwọn bàbá rẹ̀. Àṣejìrẹ́ lómi ẹ̀bùnmùbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn. Àkíwáwálé ayámọ̀ lárùn kankan lára. Ìjà gbọ́rọ̀ láàrùn Ìbàdàn. Aládé orí rẹ̀ bí ń lò pé mi sórí àgọ́. Àbáyọ̀mí Adébọ̀gún. Ọmọ wọn ní sọkùn. Ọmọ wọn ní àgùnṣẹ̀bí. Mọ̀dù sọ́kùn. Wọ́n mẹ́lẹ́sì àjù wàrà bí wọ́n ti pọ̀ kí àwọn ọkọ rẹ̀ ni. Ọmọ ìlú ẹrẹ́yẹ káàrọ́kọ̀. Àrọ́kọ̀ tẹ́ ẹyẹ sí ìtìfò lọ nílé bàbá tó bí ọkọ rẹ̀ lọ́mọ. Àbáyọ̀mí mọ̀ gbádùn ẹnu mi. Wọ́n máa jẹ̀bú alárẹ̀ ọmọ adùn mádé. Ọmọ adùn mọ̀sù pàdé ìyẹ́jẹ́. Ọmọ aládìyẹ ò kòkó maga. Èyí tí fẹ́yìn ẹ̀yẹ́ bí àwọ̀ kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀. Ọmọ adìyẹ porókè òpó lélẹ̀. Mo jí sí òrán mi. Ọlábísí ìgbà rẹ̀ ti dùn yọ ọlọ́run oníjó tán ọlọ́run wá níjó kanjúkú. Ọkọ rẹ̀ lónìí mọ̀ kí ọ dáadáa. Olóòkú iṣẹ́ òkú ké òun lágbára Olódùmarè. Ẹ ò ní sánkú ẹ ní tààràkà. Ẹ ti wá sọdún 25 lónìí. Ẹ sọgọ́rin ọdún. Ẹ ṣègbà ọdún lórí èpè àwọn bàbá tó bí yín lọ́mọ kókókó lára yóò mọ̀ lé. Aládùúkẹ́ jàǹtà lè mi jẹ́. Apẹ̀sà bí ẹni láàyè. Ọlábísí o. Àyàdébọ̀gùn.